Hello, beautiful people. We surprise a great mother. Just watch from the beginning to the end.
Yummy, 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 mama. Ìyá tó bí mi òrékelẹ́wà, mama. Yummy, yummy, yummy.
Yummy, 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 mama. Ìyá tó bí mi, òrékelẹ́wà, mama. Yummy, yummy, yummy.
Thank you so much. People that sent me here, they appreciate you a lot. Your children, your grandchild, your granddaughter, your grandson. They say they love you so much. They told me that you are the best mother ever. They said you are gorgeous. They said you are amazing. You are beautiful. You are the best mother. Wọ́n ní ìyá ni ìyá mi. Wọ́n ní abiyamọ ní Jíbìkẹ́ o. Wọ́n ní ẹ má fi Beatrice mi ṣeré. Wọ́n ní mi ò fi màmá mi ṣeré mẹ́. Ẹ sọ pé mi ò fi ìyá mi ṣeré.
Mi ò fi ìyá mi ṣeré.
Ẹ sọ pé my mama is beautiful.
My mama is beautiful.
Ẹ sọ pé you will live long.
You will live long.
You will live long to witness more of it on earth. In good health. You will not die young. You will not fail. You will not fall. You are unstoppable, undefeated, untouchable. You are a queen mama. Àṣèyí ṣàmọ́dún kó máa lọ. Àṣèyí ṣàmọ́dún kó máa lọ. Hello? I'm celebrating a great mother. Why are you disturbing me with call? Are you crazy? You dey mad ni? Afa, ṣé o ti máa gbóyò ni? I'm with Mrs. Beatrice o, a great queen.
Yes.
So, why me? So, àwọn ọmọ wọn mà ló rán mi wá kẹ̀ wọ́n ní, wọ́n ní kí n bẹ̀rẹ̀ kí yín, wọ́n ní kí n dúró kí yín, wọ́n ní kí n fún ara bàbá. With the description, with everything your children told me, they said you are the best. Ọ̀rọ̀ ọdún máa wí máa rọ ní kún wọn. Wọ́n ti ṣe 1 million, 3 million,
100.
1 million. Yeah. Ah. Ah. Pariwo ginger mi. Ginger mi. Can you say it? Can you loud it? Can you say it? Una say una no know person wey dey celebrate today. Shey una dey whine me? Can you please scream ginger me? Ìyá dáadáa ni wọ́n. If she did not raise them well, they won't be able to book us to celebrate her today.
Oh, yes.
Ìyá tó tọ́jú ọmọ ló ń jèrè ọmọ. Ẹ sọ pé happy birthday.
Happy birthday.
Ẹ sọ pé happy birthday.
Happy
Can you say it in a romantic voice? Happy birthday, Mom.
Happy birthday, Mom.
Thank you so much. Happy birthday.
Happy birthday.
Let me have a picture, please.